Yes, happy weekend, happy Saturday. Yes. We needed to be thanking God always. Mo ti wé yẹn ẹsẹ̀ náà rọ́ lọ́run rí, but we need to be crying, shouting his name. A fẹ́ ká ké ká sọ́lọ́run every day. Mo wé yẹn ẹjọ́ kiri a fẹ́ ká yú lọ́wọ́ bàbá láìpẹ́ wa gidi. We want to be visiting all our aged people in Owo Kingdom. A fẹ́ ká kí wọn. Yes, Ìjẹ̀bú Ọ̀wọ̀ Kingdom. A fẹ́ ká visit ọ̀ngọ́ màmá láìgbó wa gidi. Àti ọ̀ngọ́ bàbá láìgbó. A fẹ́ yà ká kí wọn dá múnú wọn ká dùn. Dọ́ngọ́ pìtàn ká ń wa. Yes. Òní ibà ronú lágbára. Ibà ronú lágbára. Ọlọ́run èrè èsì àrà yìí máa yà dá. Àrà yìí bá rọ̀ Ọlọ́run òun dá. Ẹni yẹ sponsor wa tòní yìí, yes, today, ẹni sponsor wa ní is Mr. Ganiyu Olúgbénga, ọmọ bàbá Adékànmí. Yes. Ẹ̀yẹ́ mọ̀. He lived all his life in UK. UK. Òun ó dàgbà, yóò ti kàwé, yóò ti kàgédé ẹ̀. Ó di Ọ̀wọ̀ High School, ó yú government school, from government school to Ọ̀wọ̀ High School, from Ọ̀wọ̀ High School to Christ School, Ado Ekiti. Yes. From Christ School, Ado Ekiti, went to the Polytechnic, from Polytechnic, ó jẹ́ àgbẹ̀ sí UK àti àkàwé. Àwọn àṣàlàyé àwọn wé life history wọn wá today. A fẹ́ ká visit àwọn àìgbó wa. Àwọn màmá láìgbó wa, a fẹ́ ká visit wọn one by one. Yes. That is Mr. Olúgbénga Ganiyu Adekanmi, ọmọ bàbá Adekanmi Ọ̀wọ̀. Yes. Gẹ́gẹ́ wọn yóò grew up Ọ̀wọ̀, where if you grew up in Ọ̀wọ̀, you will be able to recognize Mr. Ganiyu Olúwàgbémiga Adekanmi, ọmọ Ọ̀wọ̀, ọmọ Ìjẹ̀bú Ọ̀wọ̀ yẹrẹ, grew up in Ọ̀wọ̀, alias Ganizaro. Yes. Today, I capture life òní. Ó kọ́lé sí Ìjẹ̀bú Community Grammar School Road. Ibẹ̀ mo ti gbẹ̀yìn yá bá a náà. Yes. Fortunately enough, for I will be in the US. I mean, I will be going to the UK next week. So, ìwọ̀n ní one or two things. Ẹ̀wọ̀n fẹ́ pọ̀ wọ́n tàn kan rí wa. That is the story. Olagundoye Akin Pepple, thank you for watching us live from wherever you may be watching us. I have told you we want to be visiting our aged men and women. So today is officially being sponsored by Mr. Ganiyu Olugbenga Adekanmi, ọmọ bàbá Adekanmi, the former secretary to Ojomo Luda, alias Who could do it?
Who could do it?
Bàbá Adekanmi? Ọ̀ká pé alias Who could do it? Hey, Ọlọ́run, very interesting, very, very interesting. Who could do it? Kéde ọ̀pẹ̀ wọn bẹ́ẹ̀ sà. Kéde ọ̀pẹ̀ dáàdi alias Who could do it?
He doesn't like to cheat people.
Sir?
He doesn't like cheat people.
He doesn't like Hey, so he was an activist.
people to be cheated.
Kàn wọ́n wáyé.
Yes.
Bàbá Adekanmi.
He helps a lot of people.
He assisted a lot of people in Ọ̀wọ̀ here.
Yeah, in Ijebu.
In Ijebu Ọ̀wọ̀, yeah. God bless you, sir. God bless you. So you are the first son of Baba Adekanmi.
Yes.
Ke full name sí wọn.
Alhaji Usman Adekanmi.
Alhaji Usman Adeola Adekanmi, ọ̀wọ́n bí yẹn, ọ̀wọ́n fẹ́ màmá kẹ iye yẹn, kí orúkọ yẹn.
My mom, Alhaja Rafat Adekanmi.
Ọ̀wọ́n ẹ̀yìn bẹ̀ yẹn. That's very good. Hey, Yemi, hello, Yemi. Hey, Yemi, you, that is my mother, Alhaja Adekanmi Rafat. Ẹni tí wọ́n dọ́wọ́ ìlú ẹ, màmá. Kí ọmọ tẹ̀ yẹn rẹ̀. 100. Yeah, that is very, very good. Gẹ́gẹ́ wàá dàgbà yà dògbó ọ̀rọ̀ o. All of us will be old in Owo. We àdàgbà àdògbó. Mama is currently above 100 years And as I'm talking to you, Mama happens to be a chronic Muslim. You will see the tesbih in her hand, ete tesbih wẹ, meticulously praying to God every day. All her children are well okay, they are well to do. 99.9% of all the children, they are in abroad, including Bra Gani. Bra Gani happens to be the first son. The first son. So, àná Bra Gani, ìwọ̀n kan fẹ́ di iye òun o, du ya pìtàn díẹ̀ ní wa. Ọmọ màmá kọ̀ wọn ṣe kọ̀ wọn ní ọmọdé gan ẹ sà. Epo pupa àbí? Ẹ̀hán ká bẹ́ẹ̀ kàtàdé àbí àgbá ẹ̀. Epo pupa. Alhaji Dean Akinyemi, thank you for joining us. Epo pupa. Ẹ̀hán kó sí keg. Gbàgbọ́ ẹ̀hán ká fa pẹ̀lú ọwọ́ méjèèjì. Ẹ̀hán ká fa pẹ̀lú ọwọ́ méjèèjì. Ó ga o. Hey. So epo yìí òun ẹ̀hán ta náà àgbá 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 náà òun ẹ̀hán mú tọ́jú gẹ́gẹ́ ọmọ máa ń yẹn yìí. Hey, àti bọ̀dá Gani yìí ẹ̀hán bí. Ah, that's very good. Ẹ̀hán náà ẹ̀hán gẹ́gẹ́ wọn chukwu. Ìyá. Ego che bẹ́ẹ̀ gbẹ láàyè láà. Ego che bẹ́ẹ̀ gbẹ. Oh my God o. So kí ẹ̀yẹn pàdé ọkọ yẹn, kí bàbá Adékànmí, kẹ̀yẹn pàdé ẹ̀, ẹ̀yẹn ìdíyà yìí ọdún rẹ̀. Epo náà ẹ̀yẹn rẹ̀ ta kẹ̀yẹn pàdé wọn. Ẹ̀yẹn ti tẹ epo gbẹ. Ẹ̀yẹn ti jó kókó máa gbẹ. Àti iye tèmi náà yìí kì í sá lọ́rọ̀.
Ọ̀kẹ́ òbọ̀kàn wo náà wẹ̀ ń pọ̀ Gé lọ́kọ̀ ẹ wẹ̀ kúkì àti ṣègàn yìí ká.
Ẹ̀yà. Ẹ̀yà, God bless you. God bless you.
Kí ó yá da yìí mi à nọkọ mọ́ nọkọ mo bẹ̀ sí pò yìí dà. Mo gbà kí mo ọjọ́ náà mo yà wò ó fọ kí màá ká ṣe kí mo lè sáfẹ́lẹ́.
Ẹ̀yọ́ pẹ̀lú sáfẹ́lẹ́.
Ká èpo ká bọ̀ pé kó képo pọ̀. Àti lè jì lẹ́wà.
Àti lè po jì lẹ́wà rẹ̀.
Kí lè jì lẹ́wà.
Kí lè jì lẹ́wà ike po. Ah, that's a very serious matter.
Ekini godo òmù wọn kí lè jì lẹ́wà.
Gorodo òmù ńlá rẹ̀.
Drum. Títí títí tí àbẹ̀ sí ìta. Kọ́ ìyàwó bò wò yóò pé yé má dídú kó nẹ̀. Òun mọ̀ ṣe títí títí dà ìta ìmọ̀ ga mú ju èsì bí máa yó. Mo yó lẹ̀ ibo, mo yó Enugu, mo yó Umuahia, mo yó Rago, mo èsì bí máa yó náà lẹ̀ ibo. Kì máa jọ nẹ́gbèdè.
Gẹ́gẹ́ wọn ilẹ̀ ibo wọn yẹ ẹ̀ yú bẹ́ẹ̀.
Wà wá yó.
Ah, that's very good. That's very good.
Iye bá a pé pọ̀ wa méjì mẹ́ta. Àpé wọ̀ dà á lẹ́kì yẹ ìkẹta lọ́rọ̀.
Ìkẹta lọ́rọ̀. So kẹ̀yìn ọ̀bẹ̀rẹ̀ sí bí, kẹ̀yìn ọ̀bẹ̀rẹ̀ sí bí.
Màá gbóyún mi ná, màá rọjà mi. Màá gbọ́ màá já màá gbọ́ màá mi ná. Màá yọ̀yàn, màá ká ń òkè mọ́tò yìí. 9/11.
Màá terminal 11 gbẹ. Ẹ̀yìn lè ṣe títí títí ẹ̀yìn múná gẹ́gẹ́ wọn chukwu.
Ejòkó wo ló ọkọ̀ bá ti sa, ọba ti sa ojòkó wo ló yẹ.
Ejòkó gẹ́gẹ́ gbẹ o kéré nà ọjọ́ orí yà pẹ́.
60 pọ́n.
Ẹ ṣe gan, ẹ ṣe gan o. So we needed to visit Mr. Ganiyu Olugbenga Adekanmi.
Òun mo kọ́ bí.
Àkọ́bí wọn ẹ kọ́kọ́ bí.
Òun mo kọ́ bí, òun ọba ọ̀nà kọ́ bí.
Ẹ sà yẹn ya yèrè yí ayọ̀ bí yẹn sà.
28th of August 1958.
28th of August 1958.
1958, yeah.
Okay. Currently, as at now, you should be around 66 years.
Yes.
Okay. Kẹ́mẹ́nà growing up, which primary school did you attend, sir?
I have a good life.
Ibitoye Olaseni, that high-powered director of Great Prince International College. Thank you for joining us.
I have a good life. And I Yeah.
Good life. When you were growing up, sir?
Oh, yes.
Okay.
And I was with my aunt, late Aunt Alimatu.
Late Aunt Alimatu, okay.
Alimatu. Adejoke, the former Iyalode of Ijebu.
That's very good. You lived with Okay.
him? With her. And I went to Ansarudeen
From 1966.
Ansarudeen, that is AUD Primary School. Okay.
But
by that time, you have your house very close to Idimepe. Why didn't you go to St. Patrick? Why AUD?
By that time, my father decided, because he was teaching there, just to Yes.
Okay, your father was a teacher. Well read.
Yeah, to
Kó lọ́wọ́ ya fẹ́ màmá elépo wẹ́.
But it's only God matched them to them.
It was only God.
Ọmọdé.
Yeah.
And they were so young, so God matched them together, and then they have me by that time.
So by the time you started at AUD Primary School, when you finished your primary school, where did you go, sir?
No, I did not finish in AUD.
Okay. Well,
my father intended to give me a good education in English way.
Continue, sir.
My father intended to give me a good education English way.
in
I was transferred to government primary school.
To government primary school, from AUD to government primary school, where our amiable Kabiyesi graduated from. That is Oba Ajibade Gbadegesin.
Yes.
Ogunoye the third.
Yes.
So you now went to government school. You are an alumnus of government primary school.
Primary school.
That's very good. Then and when you graduated from government school, where did you go eventually from that place?
I went to All Saints Modern School by that time.
All Saints Modern School. In those days, can you quickly or vividly remember the year, sir?
The year is 1972.
1972, when I was too very, very microscopic. 1972, I should be in primary 4 there. Okay, sir.
Then from there, I have the opportunity to go to Owo High School.
Owo High School. So you are an alumnus of Owo High School now. That's very good.
That is 1977 session.
what a very beautiful school. 1977 session.
Yeah.
Okay, can you vividly remember some of your classmates when you were in Owo High School then, sir?
I remember Dare Aragbaye.
Yes, Honorable Dare Aragbaye, who eventually studied political science.
Science.
Eventually became the head of service.
Service.
Okay, that's very good.
Yeah. And then I have a lot of friends like, yeah, the Aragbaye, the second Aragbaye.
The second Aragbaye.
Aragbaye.
Okay, we have Dare Aragbaye.
We have Dare Aragbaye.
Okay.
We have Akin Aragbaye.
Akin Aragbaye, okay.
We all went to the same
To the same Owo High School there.
Then.
So eventually, sir, when you left Owo High School, where did you go?
I left Owo High School, but with a little credit.
Okay.
Then my father still insists that we must have education.
Oh, you must be educated.
Dead.
Yeah.
Then I went to Christ School to
Christ School, Ado Ekiti. What a heavily loaded institution.
Yes.
Christ School, Ado Ekiti.
Just to have my No, no, no.
HSC then, abi? Or WASC?
I just Need some English and mathematics.
English and mathematics.
So
and your father took you to Christ School.
Christ School.
Is it your father or mama?
Both of them worked together.
Both of them, they worked together.
And, yes, interwovenly.
And your father was never a polygamist?
It's a polygamy in nature, but he loved all All of them.
All of them. That's very good.
So, and
so you were in Ado Ekiti Christ School.
Yeah.
Boarding house or what, sir?
Boarding house. What I was there to do is not to do GCE, but I was told that the WAEC closed.
Okay.
They said it's only Form 4 you can start it.
And you never wanted to start from Form 4.
My father and Alhaja, said I should go there
your mom, to start Form 4.
Yeah, to make the WAEC standard.
Because they are very futuristic.
Yeah.
Very, very futuristic.
Then I started Form 4. Before that Form 4, I went to do GCE, which I have all my paper.
That's very good. You cleared all your papers?
Yes.
From Christ School?
Yeah, from
So your certificate now reads Christ School.
That is the GCE. And then I still have certificate in the Christ School too.
That's very good. So from Christ School, sir, what now happened? How did you manage to metamorphose to the US or UK?
Yeah, what happened is when we finished from Christ School, When we go, we try to get everything ready.
Ọ̀pọ̀ oyè ọtí bí yẹn.
Then I went to Polytechnic, where I studied over here, where I studied quantity survey.
Okay. You came to Polytechnic of Owo here. Quantity surveying. That's very good.
And we are the first set.
The first set, that should be 70, 78 to 79.
Only 11 of, yeah, yeah.
That's very good.
Only we are 11.
No.
So we always have our self name. I'm number 11 there because we are in the class, because we are only 11.
Number 11 in the class. So definitely you and Niran Obayanju, I Chief Niran Obayanju, you should be classmates.
No, no, no. No, no, no.
At Owo High School, I mean,
They do different. We started the same thing, but Niran did food tech and all those things.
the same year. No, Niran read quantity surveying too, QS.
Yeah, but
He's a surveyor. And you started
I started before him.
before Niran. Niran were the first set.
Níran bá yanjú.
Niran Obayanju happened to be the first set of the Polytechnic Owo. They were the first set.
No, no.
Níran bá yanjú.
So maybe you were, because those people, they started from ND1 to HND2 directly. They didn't break.
I started in. I'm one of the set anyway.
Okay.
Then we are the first set in quantity survey.
First set. In quantity surveying, yes. Then land surveying, yeah, land surveying, yes.
And then Niran did land surveying. Yeah. So, and most of this happened in a, then after my OND, I started teaching.
It's true.
I started teaching career.
You started teaching.
Yes, as a career.
Where are you teaching there, sir?
Then I was first try. Even when I finished there, I went to work with Le Fakino.
Lifakino, yes. Those who are doing the roads in Idanre.
Okay, no,
Gẹ́gẹ́
Ọ̀nà bẹ́ẹ̀ ni ọmọ Lifakino jẹ́ o, yeye
yes. Yeah. So there,
yọdún.
o.
from there,
That's very interesting.
Yọmọ náà mọ́kó.
from there, I went to Otokiti Construction Company for my IT.
That's very good.
So then after that, I became a teacher in Ijebu community
Ijebu Community Grammar School.
school.
That's very good. That's very good. So how did you manage your way to abroad, sir?
Yeah, it's just, I think it's God will.
It's God will.
Yeah. When we say God will, when I was a teacher, my aunt Alhaja Alimot Adekanmi spoke with the
Your aunt Alhaja Alimot Adekanmi, is she still alive now?
Adekanmi, and took, no, it's deceased.
Yeah.
So he took me to the Commissioner for Agriculture then, during the Ajasin's regime.
Then, okay. Ajasin regime. Do you still remember the name of the commissioner for Agric then?
No, it's from, I think it's from Emure.
Samuel Akinwale Oludare, thank you for joining us here live. We are here featuring the aged people.
And
Adesina Oladokun, that I powered barrister from United Kingdom. God bless you. We are featuring our aged men and women both at home and abroad. We are here live with Mr. Ganiyu Olugbenga Adekanmi, alias Ganizaro.
Olugbenga Adekanmi, alias Ganiza.
Captured him live today in Owo Kingdom. So, sir, sorry, sir.
So, and then the then Agric commissioner said, "Do you like to travel on scholarship?"
Gbẹ wo ti kékèké ti bẹ pẹ́.
He said, do you like to travel? You now said yes.
Then I said yes. So they collected form for me. I filled it. I filled the form. I filled the form. Then I waited for a long time before God did it. So I went to Czechoslovakia.
Czechoslovakia.
They are Czechoslovakia too before they divided to Czech. Then I studied.
Czechoslovakia. I can't call those names.
They have already Czech Republic and a Slovak Republic.
Czech. Kai, they have divided into two now.
Till now.
Do you speak their language, sir?
Yes.
How do they say hello in Czech?
Dobrý den.
Dobrý den. Hey, Ogonyo. Ah, hello, dobrý den.
Hello.
Please love, like, and share this particular program today. We are featuring all our aged men and women in Owo Kingdom.
Ẹ wọ̀ ojú mọ́ bò rí.
Our brother has traveled far and wide. He has been in Czechoslovakia,
Czech.
Czech. He has been to Czech and he has been to Flakia. I mean,
Slovak. Yeah, they are two together now.
okay, Czech.
So we studied the language, and I did First and second degree agric economics.
Agric economics. That's a combined honours.
Oh, yeah.
That's very good.
Then when I finished,
Olúwa kan nẹ ó yé nà.
by the time I finished, I went to London with my ex-wife.
Ex-wife.
Where
The two of you were in Czech then, or where?
We are in London by that time.
London.
She came through Czechoslovakia to London.
Okay, you both met your ex in Czechoslovakia.
Slovakia. Then we went back to London.
Is he from there?
No, no, no. She's from Owo.
Okay, you eventually found an Owo indigenous citizen there.
No, I invited her to join me there.
Okay, you have been befriending her ever before you went to Czech.
Yes.
Ẹ̀ŋà ẹ̀kọ́ ti jẹ́ kékeré yẹ ọ̀gbẹ́ pàdé yẹ gbé pọ̀.
That's very good.
So that is what I did. And after that, I was in London.
Okay.
Then try to do one, two or two things before one of my friends said, "Do you like to study again?"
Okay.
I said, "Okay." He said, "You can study nursing."
It's probably because maybe they saw you as a very assiduous and brilliant person.
So that is what my friend said. I said, "Nurse is only for ladies in Nigeria."
Yeah.
But eventually, I filled an application and I become a...
Oyedero, thank you for joining us here from UK.
I became, when I do that, what I try to capture there, invariably, I become mental health nurse.
Mental health nurse.
As Brain, yeah.
those who deal with the brain. That's very good.
As my other profession.
Something like field of socialization.
a
Oh, yes.
That's very good.
Then since then, I've been trying to maintain that one because they said, in English says, if you have a lot of education, you may not master
in all those education.
But so, yeah.
So, sir, let me quickly chip in this. When did you lose your father?
I lost my father in 11 or 12 years ago. Yeah, 12 years ago now.
How did you feel now being a fatherless child? How did you feel?
Yeah, I feel it because my father always advised me in many ways.
Yeah.
So he was my companion. Whenever I have difficulties, he will advise me.
Yeah.
So
that's very good. So, sir, currently as at now, you know you have been having your own family as well. You have talked about your school, your academic career. You are in the UK, you are married, you are this. How about your children now? Are they okay?
I lucky I have three children.
Three children. That's very good.
Yeah.
Glory be to God. They are enough.
Then the first one called Adeyemi.
Adeyemi. A man or a boy or A boy, yeah, Adeyemi.
a boy? Yeah.
Adeyemi Adekanmi.
Adekanmi.
That's very good.
And he has a Muslim name as well.
That's very good because you are a Muslim.
He got a Godfrey as an English name.
Geoffrey,
in case if he likes to become a Christian, he will be a Godfrey and Adeyemi, but he preferred to be called Adeyemi.
Adeyemi, purposely because he looked like a king. Or you are a prince. All of you are prince. Mama gan is a princess.
Yes.
So, sir, in the odyssey of your life, sir, there are goods, there are bads.
Yes.
What happens to be the happiest day in the history of your life, sir? Kẹ̀yìn náà dùn jù láyé.
Yes, it's just of recent when I have a great grandchildren.
Ìyá, ọjọ́ náà wọ́n dùn jù láyé, ìyá. What year was that?
Just 2 months ago.
2 months ago, ìyá. And you attended the naming ceremony?
I didn't have opportunity to attend it, but our mother told me, and he said everybody should pay for himself in different way.
Yeah.
Then
okay, the mother said everybody should be happy in different way. Okay, for the past 2 months now, have you been happy in many ways?
Yeah, I've been happy, and then I named the, in absentia, I named the name Oluwakemi. My mom,
Oluwakemi, that is your granddaughter.
Yes, and my mom named her Abiola.
Hey, mommy, kẹ́yìn ọjọ́ yẹn sọ yìí.
Abíọ́lá.
Abíọ́lá. Ẹ̀yẹ òkè díẹ̀ mọ́ mi. Ẹ̀yẹ sọ Abíọ́lá.
Abíọ́lá.
Abíọ́lá. Ẹ̀yẹ sọ orúkọ Mùsùlùmí tùkà rẹ̀.
Èwo wọn kà sọ mọ́.
Ìdá yẹn ká sọ orúkọ Muslim ìbàdí. Because echi ó yà máa ti Muslim ìbáyìí.
Yeah.
Àbí ẹ̀yẹ bóbìnrin ẹ̀ obìnrin.
Yeah, obìnrin, ó yà máa ṣe wọn, because that is why it's in absentia. That's why I didn't put any Muslim other name.
Ẹ̀yẹ dọ̀ pé
Olúwakẹ́mi.
Olúwakẹ́mi.
Bíọ́lá.
Abíọ́lá. That's very good. Atolókọ ẹ.
Àmín o.
Àyànjú.
Àmín.
Ògo ẹ̀ ní wọ̀ mi.
Àmín.
In the morning she will be blessed wherever she is.
Àmín.
In the afternoon she will be blessed. Ọjọ́ alẹ́ ẹ̀ ní parẹ́.
Àmín.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́.
Àmín o, arọ́kọ
So, mummy, ẹ bá mi ṣàdúrà, ẹ bá mi ṣàdúrà àwọn ọmọ àtijọ́ Ẹ bá mi ṣàdúrà wọn.
arọ́mọlúkà bí. Ẹ̀ ní ẹ̀wẹ̀sù.
Àṣẹ.
Ìgbésẹ̀ burúkú ní gbè.
Àṣẹ.
Arọ́kọdó.
Àṣẹ.
Ọwọ́ arọ́mọbí.
Àṣẹ.
Ẹ̀ ní ìpòfo.
Àṣẹ.
Ẹ̀ ní ìròfo.
Àṣẹ.
Ẹ̀ ní gúnlẹ̀ bútòfo.
Àṣẹ.
Akàwé akàyanjú.
Àṣẹ.
Akàwé ají nọ́ọ̀sì. Akàwé adi dọ́kítọ̀. Ẹ̀ ní àìsọsẹ̀ sí. Ẹ̀ ní jọsẹ̀ gbé. Ẹ̀ ní ìjùmọ̀ àdàgbàlagbà o.
Àṣẹ. Ẹ ṣé mummy. So, sir, ẹ̀yin ti wá permanently. Are you now permanently available in Owo now to be living in Owo? Are you no longer going back to the UK?
No, I will be going to United Kingdom often, often.
Okay, going and coming back.
because until when I...
Because I could see your big house. They are very big, gigantic house.
Yeah,
I think it was monitored by Dr. Lateef Ajanaku monitored the whole place where they were doing it. You were not around.
Yes, but do you know the big part of it? You know, I can say a little bit about that building.
Building, okay.
When I came to my father 2006. My father borrowed me some money to go and trade in London.
Okay, in London.
Yeah, I used the money to involve in building.
In building.
I bought a property with my partner, which is just like my friend now. So when I...
Your partner, which of your partner? Business partner or wife?
Just like a business partner.
Business partner, a man or a woman?
A woman. The reason why she's from Igbo, and it's difficult for Igbo to marry the Yoruba.
Okay.
Because of the cultural circumstances.
Okay.
Not all of them anyway.
Okay.
So then the little money I came from there, my mom said they should use it, the gain, to use it to build a house for me.
Okay.
That is the story of the house.
Okay.
So my mom was the one, was the architect of everything. He did not take the interest from me again, because that is our heritage, the culture. And then that is how about the
building. Talking of Mama, Mama deliberately decided to do it for you.
Yes.
Ìyá, Mama, ẹ̀ lápẹ́ ní wa o.
Wá dàgbà, ẹ̀mí yẹ bá èpo.
Mama ẹ̀ kọrin ń nẹ̀ ẹ̀.
Kọrin ọ̀gbẹlẹ̀ yín wà, kọrin ọ̀gbẹlẹ̀ yín wà, ẹ kọ́ síbẹ̀. Ẹ o.
Iye mi la.
Ọ̀gbẹlẹ̀ kí ẹ ó dòwò ọ̀la o.
Ìyá.
Òórùn mẹ́kànjú.
Ìyá, ìyá.
Ọ̀gbẹlẹ̀ alẹ́ ó dára jù tòwúrọ̀.
Ìyá.
Alẹ́ máa dára yájò òwúrọ̀ mi. Mo bí pé kí e. Alẹ́ máa dára yájò òwúrọ̀ mi o. Mo bí pé kí e. Èmi morúkọ mi máa sọmọ mi o. Ìkànnì ọ̀la o.
Gani Ọlá o. So you are Gani Ọlá now, sir. So you will see the Odyssey of Mr. Gani Olugbenga Adekanmi, the Odyssey of that name, the woman ó kọrin.
Èmi morúkọ yìí máa sọmọ mi o.
Ìyá.
Ìgá ní kí e o.
Ìyá, very interesting.
Ọmọ ojú orúkọ mi máa lè ọ̀nà o.
Ìyá.
Ìgá ní kí e o.
That's very lovely. That's very lovely.
And
we give glory to God.
The funny thing is, I named my daughter Ganiyat.
Again?
That is the lady's name.
Okay, that's very interesting. Like you, you are Gani. I could remember late Gani Fawehinmi.
Yeah.
The wife happens to be Ganiyat Fawehinmi.
So that is the same like Yeah.
They are interwovenly connected.
No, that is the name I give to my daughter, Helen Morenike Ganiyat Adekanmi.
Who just married. So with
So, sir, with all sincerity, apart from that property you have at Ijebu community, do you still have some other properties in Owo Kingdom here?
Nothing there.
Okay, that's very good.
But I hope to have some later, just as a business when I'm retired, if I can be managing things.
later, Okay, that's very good. God bless you.
Okay. Oh, okay.
So Mama is about to go and rest. High Chief Amos Aladeseye, thank you for joining us here. The high powered So, sir, in future, sir, let's quickly chip in this. Kí advice yẹn, your advice for our youths who are in Owo here now.
To struggle to continue to find something to do.
That's very good.
Because when you don't do anything, you will have problem. Then that is the time you will be thinking of Yahoo Yahoo. If you have something to do, even if it's not much, you will be okay.
So by the time you came from the UK, when you got to Owo, what first of all came to your mind when you saw the architectural something in Owo Kingdom? What did you feel? How did you feel?
We are now happy that the thing in Owo Kingdom now is going well. We are going to have our local government in future, A local council in future, And we have a first class Ọba.
That's very good. That's very good. That's very good.
All those things is being done by Our Excellency Aketi, who late Akeredolu. We sympathize with his family and the rest of Owo.
Yes, sir.
And he did a good job.
Yeah. God bless you, sir.
Ẹlá Yemusalọ́rọ̀.
Mummy, ẹ ṣé gan ma.
Wá sán.
So we needed to thank Mama for using her time to join us today in this particular program. This is how we are going to be visiting all our aged men and women in Owo Kingdom. Takayaka wo àlàáfíà wọn. Ara wọn yá, mama, bẹ́ẹ̀ máa sùn yóò ṣe bẹ́ẹ̀ ara wọn yá kéjekéje. Jẹ́ ní gbé wọ́n yẹn rẹ̀. Ní gbé wọ́n yẹn mọ́, ní gbé wọ́n yẹn.
Ìjọba.
Ní gbé wọ́n yẹn.
Wá dàgbà.
Iye máa gbé wọ́n yẹn Máa gbé wọ́n yẹn.
Wá gbé mi, mami o.
I need to give money to Mama. Ẹ gbà, ẹ gbà, mama.
Wá torí Wá dàgbà.
Àmín, àmín. Àmín, àmín.
Wé ní mọ iṣẹ́ kú.
Thank you for everything.
So Mama took time to deliberate with us. Mama elépo, epo ọmọ tayọ ọmọ educate gidi ọmọ mama wọn. Let me quickly chip in this for you. 99.9% of all the children, they are.
Iye bá bọ̀dọ̀ pé kò wá méjì.
Bẹ́ẹ̀ni.
Adé kàtà.
Adeka.
Ẹ̀ta.
Ẹ̀tàgbẹ́. Ìyá. So God will bless everyone. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin. High Chief Amos Aladeseye, thank you for joining us here. We thank our brother, our daddy, who deliberately decided to come down to come and join us today. So we give God the glory for using his time to come and join us. Mama was happy to join us this afternoon. So this is how we are going to be featuring our old age people who are feeling fine in their homes. We will go there to entertain them with beautiful things. A gbọ́dọ̀ rí ikú ọ̀gọ̀má òdìkú pẹpẹ ọ̀gọ̀má èdè sí ìyàyéjọ náà ọ̀gọ̀má ń gẹ́gẹ́ ti change àti jí Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè the third yóò ti tó bẹ̀ òun gẹ́gẹ́ ti change. So adúpọ̀wọ́ Ọlọ́run, adúpọ̀wọ́ ọmọ ènìyàn wa gidi. So daddy, ẹ̀yẹ́ bá wa ṣe àdúrà àwọn ọmọ youth wa.
Is it in English or in Owo?
Well, both, sir. Both.
Yeah.
Àdúrà èdè Yorùbá.
Okay.
Láti ṣe ẹgbẹ́ sẹ́rùn ẹgbẹ́ sẹ́rùn.
Hello. I always pray for our youth to be blessed in all their ways.
Amen.
Mi ní mi ṣàdúrà tọ̀wọ̀. Mi ọ̀wọ́n torí ọ̀wọ́n ní ọ̀wọ́n ní ṣìrìn.
Amen. Amen.
Ọ̀wọ́n gbẹ̀dọ̀ calculate well. Èsì gidi ń ó easy. But we have ọ̀wọ́n máa fi bò ètí wa èèpẹ̀ wọ́n gbólé lára bàtà ẹsẹ̀ ọ. But Ọlọ́run kọ́ ní. Gẹ́gẹ́ bórúkọ màmí Mọ́tò Olúwakẹ́mi, Ọlọ́run ẹ̀ kọ́ ní. Kọ́lọ́run bá dẹ̀ ti kẹ́, wà á ká dúpẹ́ Ọlọ́run bá.
God bless you. So we admire the dexterity of our brother who has virtually exhibited, ma.
Wá dàgbà. Wé ní mọ iṣẹ́ kú.
Àmín.
Wé ní mọ́mọ́ mi.
Àmín.
Wá kẹ́yìn yìí ẹ.
Àmín.
Wá kẹ́yìn bá ẹ.
Àmín.
Wé ní rẹ̀ wèsù.
Àmín.
Wá dàgbà lágbà.
Àmín.
Ọkọ burúkú yọ pọ̀ ní ẹ̀ àdìsẹ́.
Àmín.
Wẹ́ẹ̀ ní ẹ̀wẹ̀sù.
Àmín.
Wàá dàgbà.
Àmín.
Wàá ṣòwò.
Àmín.
Wàá ṣàgbà.
Àmín.
Wàá nọ́mọ.
Àmín.
Ọmọ ọkọ òun ó compose ayé ọmọ àjẹ́.
Àmín.
Ayé àyà àjẹ́.
Àmín.
Ètò wa nọ́mọ.
Àmín.
Wàá jẹ.
Àmín.
Wàá nọ́mọ.
Àmín.
Ọlọ́run ní mọ̀kàn gbọ̀kàn.
Àmín. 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 Mama has deliberately decided to pray for me, and I doff my hat for Mama. The dexterity in Mama is hyper infinitesimally superior. So there is nothing spectacular over a practical joker, and over a practical joker there must be a volcanic eruption. Mama has virtually exhibited a bilateral combination of good character, and I will continually continue to respect the maturity, the objectivity and sagacity of Mama Adekanmi. Ìyẹn ṣe. Àṣẹ ti gùn kéde màmá ti wé àṣẹ ti gùn. Yeah. Àṣẹ ti gùn. Onídé. Nídé. Onídé. Ẹjẹ ìrìnàjò tí mo nídé. Wọ́kọ̀ pọ̀ o. Má jẹ́ fẹ́lẹ́ ṣùgbọ́n. Èṣù wọ́kọ̀ pọ̀ o. Mẹ́rọ̀wọ́ wọkọ̀ ilẹ̀ jẹ́. Wọ́kọ̀ pọ̀ o. Èmi kọ̀ọ̀la. Àwọn tà ní tèmi. Ẹni kú ẹ pè ní kọ̀ọ̀la. Má jẹ́ ń bá wọn jà ní tèmi. Ṣékù ẹ̀dùn ní kọ̀ọ̀la. Má jẹ́ ń bá wọn jà ní tèmi. Ẹni kú ẹ pè ní kọ̀ọ̀la. Má jẹ́ ń bá wọn jà ní tèmi. Ẹlẹ́ṣẹ̀ tí mo wá. Ẹlẹ́ṣẹ̀ tí mo wá. Tí mo wá. Ẹlẹ́ṣẹ̀ tí mo wá. Ọlọ́rọ̀ tí mẹ́sẹ̀ o. Ọlọ́rọ̀ tí mẹ́sẹ̀ o. Ọlọ́rọ̀ tí mẹ́sẹ̀ o. Ọlọ́rọ̀ tí mẹ́sẹ̀ o. Kó sì ta kalẹ̀ tó sá. Ọ̀rọ̀ tẹ́nìkan ti dá kalẹ̀ tó sá.